Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Fún àwọn kan nínú báńkì yìí tí wọ́n ti lò 30 years, àwọn 10. Àwọn 10 kan wà nínú báńkì yìí tí wọ́n ti lò 30 years, so ó jẹ́ 30 plus 10, ó jẹ́ 40. Ẹ tó bá wo fídíò ọ̀rọ̀ kíbọ̀ lórí stage, fídíò ọ̀rọ̀ kíbọ̀ lórí stage táwọn báńkì wà lẹ́yìn mi, ẹ máa píkì àwọn ojúbọ kan yìí nínú fídíò yìí. So 1994 ló ti wà nínú báńkì, àwọn 10 náà wà bẹ́ẹ̀ tó fẹ́ appreciate. So wọ́n ti lò 30 years on 10 of them. So táwọn ti ń pe orúkọ wọn, wọ́n máa jáde wá síbí tá a máa fún wọn surprise tàbí fún wọn. Mr. Sharafa Alade, Consolide. Ẹ̀jẹ̀ bá fún ní káàṣì rẹ̀ ká fún yín bọ̀ àbá káwọn èèyàn bò yìí tẹ̀ bá ń lọ. So ẹ bá mi fún un. Àjọ wa bẹ́ẹ̀ náà kò ní di tó ní bí àti àbàdàn mi kò ní di ṣó ọ̀fọ̀ ẹjọ́ wà bẹ́ẹ̀ náà ẹ bá pè fún. Báńkì rí pé ẹ ti pẹ́, ẹ ti ṣiṣẹ́ nínú báńkì, ẹ ti ṣiṣẹ́ tó tó yìí, ẹ ti iṣẹ́ náà ṣe. Ẹ kọjú sí tàwa.
Ẹjọ, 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 ẹjọ.
Ẹjọ, ẹjọ, ẹjọ.
So àwọn náà ní ká appreciate yín díẹ̀. Ìkẹ́ má bínú kó kéré. Ẹ tí kò mọ ẹgbẹ́, ẹ ṣe wà ní ẹgbẹ́ bọ̀ yínníyínní kẹ́ni ṣẹlẹ̀ àṣẹṣe àṣẹlẹ̀ ẹ bá manage ẹ ṣe mọ̀. Thank you. Dada Ambali. Ẹ máa tó lókè, ẹ máa tó lókè, ẹ máa wọlé. Ẹ máa tó lókè, ẹ máa sọ sàrà yẹn.
Ẹ̀mí ráyé.
Àdàbà yìí. Ẹ bá manage ẹ, ó kéré o, ₦1 million, ẹ bá manage ẹ. Ẹ má lọ pé fọ́bìnrin o, dáadáa nínú wọn. Wọ́n ṣubú Ayọ̀dèjì bàtà. Ẹ̀ṣẹ̀ àárín àwọn pẹ́pẹ́pẹ́ àtàlásòkè pẹ́pẹ́pẹ́ ọkọ̀ ìṣẹ́ ní kọ́kọ́ náà ẹ bá manage. Ṣẹ́gun Ọbáfín. Àwọn eléyìí ti pẹ́ bí ẹ bá wọlé, ẹ bá wọlé, ẹ sáà ẹgbà. Àwọn eléyìí ti 30 years láàmú, ẹ sáà gbà. Ẹ ṣe, thank you. Ẹ lọ tó pẹ̀lú ẹ lọ tó kọ́ ti rí. Babátúndé Ọ̀ṣunbà Túndé Orin ni. Ẹ bá fún ẹ bá ká báyẹn o, ó ti di márùn-ún àbí ó ti lọ. Kọ́jú Ayọ̀ọ́lá.
Ká má ṣe nǹkan tó lámì, a gbọ́dọ̀ ṣe nǹkan tó máa lámì nínú 40. Ọlásùnkànmí Òjó Iyán, àwọn àgbàdo ti dé lọ bá dùn ún ẹ sábà wọn Ọlọ́run àtàwọn alága ọmọ mi ṣe wá.
Ẹgbẹ́ sókè.
Wàsíù Adémáṣàmù, ẹ̀dá ẹ̀dá táwọn èèyàn ń lọ o. Yáyá àwọn kan fún nínú báńdì yẹn. Akíìmù Àyánwálé Ìyáàlú Ọ̀ṣun Ọ̀ṣun. Last but not the least, agbára Ọlọ́run, Mr. Sunday Dada, the 10th person. Ṣẹ̀kẹ̀rẹ̀ ọ̀bọ̀dà. Samuel. Wọ́n ní ká tẹ̀ ẹgbẹ́ ní sẹ́yìn ká tẹ̀. Torí pé ẹni tó ń ṣe kìíní 10 láti ẹ̀ tó bá a ṣe. Torí pé ẹni tó ti lọ́mọ ọdún àti 10 láti tó bá a ṣe. But now between me and you, ẹ mọ̀ mi dáadáa. Àtijọ́ ń bá a bọ̀ tipẹ́. Ẹ mọ̀ ọmọ tó mo lè ṣe. Placard tí wọ́n gbé fún ọ yìí kò sí ti ń bí. But ẹni bàbá máa fún yàrá ẹ gbàgbọ́ ẹ ṣọ́ agbára Ọlọ́run. Yẹn bá ń sọ. Bá mi alákọ̀ọ́lù tù. Mo jẹ́sẹ̀ tẹ́lẹ̀ ká ṣe níbi iṣẹ́ yìí bọ́tà bá lọ́wọ́ yá àwọn ìjọ láti ṣe. Káwọn ọmọ ẹgbẹ́ kọ́mọ́ rí i pé àwọn tó ń ṣiṣẹ́. Wọn wá fi ṣe ìbàdàn òun ni bàtà ṣe yìí. Màdìbà, wọn lọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.